Gbogbo ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo ilẹ̀ Yorùbá láriwo ìbànújẹ́ mà ti sọ lọ́jọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyẹn ọjọ́ 18 oṣù kejìlá tá a wà yìí, the 18th of December 2024, ní ìgbà tí ìyàwó Ọọ̀ni Ilé-Ifẹ̀ àná, ìyún Olórí Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì, tí ó fẹ́ ṣe ẹ̀yẹ fáwọn ọmọdé ní ìlú Ìbàdàn, tó fẹ́ pín nǹkan fún wọn lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé òbítíbitì àwọn ọmọdé tí ò lérò ló wá síbi tó ti fẹ́ pín nǹkan náà, táwọn ọmọ ọ̀hún tó sì ń tẹ ara wọn pa débi pé lásìkò tá à ń ṣàkójọpọ̀ ìròyìn yìí, kò dín ní ọmọdé 32, 32 children, tó ti kú báyìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nípasẹ̀ àjọ aláàánú kan tí ìyàwó Ọọ̀ni tí ó dá sílẹ̀ ìní ó ti gbé ètò sílẹ̀ pé òun yóò máa ṣàánú àwọn ọmọdé àtàwọn tó kù díẹ̀ káàtó fún un, tó sì jẹ́ wípé ní inú ọ̀sẹ̀ tí a wà yìí, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, ó ní wọ́n fi ètò náà sí nínú iléèwé Bashorun Islamic High School tó wà ní ìlú Ìbàdàn ìní wọ́n ti fẹ́ ṣe ayẹyẹ náà. Ṣùgbọ́n ní ìgbà tí àwọn ọmọdé tí wọ́n ya bo bẹ̀ tán sì pọ̀ nítorí nǹkan ọ̀fẹ́ tó fẹ́ pín, níṣẹ́ náà máa ń tẹra wọn pa tí ọmọdé 32 tó sì jẹ́ Ọlọ́run nípè. Ọ̀rọ̀ yìí ló di ariwo tí gómìnà Ṣèyí Mákindé tó fi pàṣẹ wípé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí lórí ọ̀rọ̀ náà, tó sì tún jẹ́ kó di mọ̀ wípé àwọn tó ṣe agbátẹrù ètò náà, ìyún ìyàwó Ọọ̀ni àná àtàwọn tó ń jọba jọ wà nídìí ẹ̀, àwọn ti gbé wọn o. Ṣùgbọ́n gómìnà àti ẹnikẹ́ni ò tí ì mọ̀ bóyá ìyàwó Ọọ̀ni àná náà, ìyún Ṣílẹ̀kùnọlá Naomi, pé òun náà wà nínú àtìmọ́lé báyìí. Àwọn ilé ìwòsàn tí wọ́n kó àwọn ọmọdé tí wọ́n kó àtàwọn tó farapa lọ ní àwọn ilé ìwòsàn bíi Partners Hospital lágbègbè Bashorun, Western Hospital lágbègbè Bashorun, Ring Road State Hospital, Molly Specialist Hospital àti ilé ìwòsàn University College Hospital, ìyún UCH, tó wà ní ìlú Ìbàdàn. Ọ̀rọ̀ tó wá di wàhálà òun ni bí wọ́n ṣe fẹ́ fọ̀rọ̀ yìí kó bá gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ ni tó ní iléeṣẹ́ rédíò Àgídìgbò FM ní ìlú Ìbàdàn, èèyàn Alhaji Oríyọmí Hamzat, pẹ̀lú bí wọ́n ṣe ní òun náà, ìyún iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀, òun àtìyàwó Ọọ̀ni àná ni wọ́n jọ ṣagbátẹrù ètò tó fẹ̀mí àwọn ọmọdé ṣòfò náà. Nígbà tọ́rọ̀ ọ̀hún tó sì fẹ́ fi kó bá bàbá náà, níṣe ni iléeṣẹ́ rédíò ẹ̀ máa fi àtẹ̀jáde síta. Nínú àtẹ̀jáde tí ẹni tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ọ̀gá iléeṣẹ́ rédíò Àgídìgbò FM, ìyún Ọláyínká Abdulwahab, tó fi síta ètò tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ń ló mà ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ ọ̀rọ̀ nínú pé àwọn ṣagbátẹrù ètò náà. Wọ́n láwọn ò mọ nǹkan kan pẹ́ wọ́n níyàwó Ọọ̀ni ńṣe ni wọ́n kàn gbé ìpolówó fáwọn pé káwọn bá wọn polówó káwọn ọmọdé kan lè pọ̀ níbi ètò náà. Ó ní níbi ètò náà, nígbà tí àwọn ti gbọ́ pé lọ́jọ́ tí ètò náà fẹ́ wáyé, àwọn èrò tó wà ń bẹ̀ ti pọ̀ ju èrò tí wọ́n ń retí lọ, níṣẹ́ làwọn ti ń kéde lórí àwọn rédíò pé káwọn èèyàn má máa lọ síbẹ̀ mọ́ nítorí pé èrò bẹ́ẹ̀ ti pọ̀ jù. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tiẹ̀ gbọ́ pé èèyàn 5,000 ìníyàwó Ọọ̀ni àná náà lòún fẹ́ pín nǹkan ọ̀fẹ́ fún, ṣùgbọ́n èèyàn 7,500, 7,500, iná ló ya wọbẹ̀, ìtagbára wọn ò ká, tó sì di pé wọ́n ń tẹ ara wọn pa. Ní báyìí, wàhálà ti dé sọ́rùn ìyàwó Ọọ̀ni àná o. Bẹ́ẹ̀ ni wọ́n ní wọ́n ti gbé gbogbo àwọn tó ṣagbátẹrù ètò ẹ̀, èyí tá a lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá òun náà wà lára àwọn tó tì mọ́lé tí Oríyọmí Hamzat, ìyún ẹni tó ní iṣẹ́ rédíò Àgídìgbò tó jẹ́ olùdásílẹ̀ àṣà ìgbẹnu sí máìkì tí wọ́n ń sọ lásìkò yìí, tó sì ti sọ̀rọ̀ síta pé òun ò mọ nǹkan kan nípa ètò tíyàwó Ọọ̀ni àná ṣe tó fi ẹ̀mí òbítíbitì àwọn ọmọdé tó fi ṣòfò.